TV wòsùwòbí.
Ìwé ilé gbogbo ti gbàgede. Ìsẹ̀yìn lè gbogbo ti gbàgede. Torí bá ń lù ọ́ dá. Ìláyé ẹlẹ́dùnmáà kó má ṣe fi kíkọ sí i. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ fújì torí àlùjọ papọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ìlóòjì. Àlùjọ àlùjọ pọ̀ níbẹ̀. Àlùjọ àlùjọ pọ̀ púpọ̀ níbẹ̀. Bàbá mi lọ́lá barista lọ́la. Àlùjọ àlùjọ pọ̀ púpọ̀ níbẹ̀. Torí àlùjọ pọ̀ púpọ̀ níbẹ̀. Irú ọjọ́ ìní, àwọn ẹgbẹ́ olùkẹ́ wa sọ fún mi. Èèyàn tó bá lè sọ kí ló dùn jù nínú ṣúgà pẹ̀lú iye ọmọkànlá ọ̀kẹ́ wa sọ fún mi. Ó wà èèyàn tó bá sọ á jẹ́wọ́. Mo fẹ́ wo tí n fẹ́ kó lè lórí. Ókè, ẹ̀yin tẹ́ ẹ bá mú ìyẹn lọ́wọ́ sókè. Ẹ̀yin tẹ́ ẹ mú ṣúgà ẹ lọ́wọ́ sókè. Èrò tó mú ilé pọ̀ jù. Ó ṣe ní láàánú láti wí fún yín pé ọwọ́ kan láwọn ẹ̀fà kọ̀ọ̀kan. Èèyàn kan lọ́pọ̀ ayé pàtàkì èèyàn òun látọ̀ yín o àti ṣúgà òun ládùn ayé ní méjèèjì olú ayé fújì ní olùkọ́ kò fún mi, thank you. Steve mo sì máa fẹ́ lẹ́yìn tọrọ eléyìí wọ́n fún mi ní. Èwo ló dùn jù? Lápá kan o, àwọn kan lóyìn ni. Lápá kejì, àwọn kan ní ṣúgà. Èèyàn kan tó láàánú, òun bọ́ ránṣẹ́ sí mi ọmọ pàlà Ayé mi olóṣèlú láàánú láti sọ wípé àwọn tó mú yìí wọ́n ṣì ẹ̀yin tẹ́ ẹ̀ mú ṣúgà ẹ̀ gbà iwájú tá a fẹ́ sọ ìṣe ló yẹ kẹ́ ẹ ṣàlà fún mi ẹ ṣàlàyé ẹ̀. Oyin ó wà náṣọ́rà èèyàn tó bá ríbi tó yín pé ti jáde ọmọ pàlà ọ̀hún mi kò ní fẹ́ bá wọn jọyìn tòró yín gangan inú kòkòrò ni kòkòrò yìí tó ń pọ́n yín o, ó ń pọ́n lójoojúmọ́, ó ń pọ́n, ó ń pọ́n. Ìyẹn wà náṣọ́rà àtọ̀dé Elédùmarè láti gbéró yín. Ṣúgà kẹrẹ ọgbọ́n tẹkinọ́lọ́jì òun ló fi di ṣúgà ìṣúgà sílé ayé. Ṣùgbọ́n láàrin oyin àti ṣúgà nǹkan kan ṣì wà. Ẹni bá gbà ní Àyìndé ní wàásù a máa mówó lélẹ̀. Àádùn mo rò pé ẹ máa gbà ìhun tó kù láàrin oyin pẹ̀lú ṣúgà olúwayé fújì ní ṣúkìrì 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 ṣúkìrì. Ó lè fẹ́ rí ó fi pé oyin kì í ṣe bíi Kàmọ́rù ó lè kókó ojú oyin kì í ṣe kéèyàn sọ pé ṣúgà ó lè fẹ́ ní pẹ̀yẹ náà mo tún fi spice ṣùgbọ́n kìíní kan tó ṣúkìrì ṣúkìrì. Ókè lẹ́yìn gbogbo ìtẹ́ ń sọ yẹn o, orúkọ wọn ló tún wà láti lè fi pe ṣúkìrì lọ́nà míì. Ẹja èyí tó fi yàtọ̀ sí ṣúkìrì bẹ́ẹ̀ bá fẹ́ kì í àkìkì tán. Àádùn bàbá bẹ́ẹ̀ tó ń mú ní rojú kókó àti kókó náà wà máa rojú inú rẹ̀ á máa dùn, wà máa gbọ́n ṣẹ̀ṣẹ̀, òkú wà máa ṣẹ́ gbogbo ara wà lé gbogbo sọmọ wà lé báyìí yé àwọn aṣọmọ. Onílù mi ẹ̀fọ́ wá sí ìlú káwọn èèyàn máa jó.
Ẹ̀fẹ̀fẹ̀lẹ̀ jẹ́ kí bẹ̀lẹ̀ jẹ́ ojú.
Ẹ dákun ẹ̀fọ́ wá sí ìlú káwọn èèyàn máa jó.
Ẹ̀fẹ̀fẹ̀lẹ̀ jẹ́ kí bẹ̀lẹ̀ jẹ́ ojú.
Ìbàdí òdùn mi ṣe é fún ṣá ò jẹ́ ń bẹ̀rẹ̀ fún jójó.
Ẹ̀fẹ̀fẹ̀lẹ̀ jẹ́ kí bẹ̀lẹ̀ jẹ́ ojú.
Tábìlì máa ń wojú ẹsẹ̀ ojú ló ṣe sí o elébọ̀ ọjọ́ rẹ wá.
Ẹ̀fẹ̀fẹ̀lẹ̀ jẹ́ kí bẹ̀lẹ̀ jẹ́ ojú.
Máa ń wojú ẹsẹ̀ ojú.
Ọ̀jẹ̀ kó dúpẹ́.
Fẹ́fẹ́fẹ́lẹ́ jẹ́ kí bẹ̀bẹ̀ ojú.
Olúwa yẹ fòjì ọ́.
Ọ̀gá wa o.
Gbogbo ọmọ náwó náwó tẹ́ ń jáde lójoojúmọ́. Àṣírí náwó náwó ní tú. Ara ń bá wáyé ẹyẹ wá ṣeré. Ká jẹ ká mú o, ká yìnbọn ni. Ẹ jọ Jésù, ẹ bá sọ fún pásítọ̀ tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbà. Ẹ kọ́kọ́ kú òbí. Pásítọ̀, ilé ọtí làwọn ará bí. Èèyàn kò tí ó yọ, òun ń ṣe báyìí. Ilẹ̀ ń bá ká. Ẹ sọ pàdé tí lọ́jọ́ Sunday. Ẹ jọ ṣọ́ọ̀ṣì tèmi láwa yí ọmọ wọn láwọn àlábà gbé ọmọ orí. Ẹ̀yin lè ń jáde lójoojúmọ́. Ẹ ń ṣe fàájì. Àìmọye èèyàn. Òun dákẹ́ tí ẹ̀wà lóde jáde lọ. Ojoojúmọ́ ìlú ẹ̀ abàjẹ́. Ẹlòmíì kò lè rọ́kàn pé àwọn tó kàn títí títí tí wọ́n gbà fọ́ lọ́wọ́ wọn bá lórí ìṣòro wọn fún ọ̀rọ̀ kan pé ìmí ó pokùnso ní inú wọn. Ìmí ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ nǹkan jẹ́ ìyàwó bá ká ní ayé ń bí. Gbogbo tí ó tó bàbá ní sùúrù aṣẹ́kù ara bá ń bí. Èèyàn tó ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Wọ́n ní wọ́n gbowó ọjọ́ Monday. Ọjọ́ Monday ó pọ̀ ńlá. Àwọn ẹbí tó wá kí ń lé. Owó tó kù lọ́wọ́ ẹ̀. Ó fi tọrọ fún Àyìndé mọ́pọ̀ ọ̀làwọ̀n. Torí pé nígbàgbọ́, òun má pàdé ìbọdọ̀ ńlá gẹ́gẹ́ bí iṣẹ́ tó ṣe. Ìgbà tí lè pọ́n lọ́jọ́ Monday. Wọ́n lẹ́ni tó fẹ́ wá gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ní lálẹ́ Sunday ló ní tọ́hún jáde láyé. Òkú ti méjì, ìkan ti lọ, ìkan fẹ́ kú. Ní sùúrù. Tó bá fi sùúrù sọ̀rọ̀ ní ayé, ọ̀rọ̀ ayé ò fàjà. Ó tún fẹ́ ṣe, ó tún fẹ́ ṣe. Ẹ má bá mi wí. Látọjọ́ Àlàmísì tó kọjá. Wọ́n ló ń jíwọ̀n, jíwọ̀n wọ Sátọ̀dé, Sátọ̀dé wọ Sunday. Monday wọnú Tuesday. Mo dúpẹ́ ọlọ́wọ́ bá. Ọtúnba Wálé Sàràgà. Ara wọn ni. Àwọn bá àdúrà tó sí lójoojúmọ́. Ìnáwó mi táwọn yín. Àdúrà àpapọ̀ bẹ́ẹ̀ fẹ́ kó ló máa rí. Ara wọn làwọn ní níra ọ̀làwíwájú. Ọ̀rẹ́ bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́ òbí. Ọ̀rẹ́ tí pẹ̀lú mi lọ pé wọn. Ọmọ ṣàkíní ní òògùn. Ìyá ọ̀rẹ́ ti ní àyílé ní wàásù ọba mi. By right, ọ̀rẹ́ tó lú alẹ́ ní ìfújì. Lọ́ọ̀dẹ̀ ọ̀pọ̀ kí ẹ.
Ní Ìkòròdú.
Ṣàdínì ní Ìkòròdú.
Ọmọ Ṣàdínì ní Ìkòròdú.
Ọmọ jẹ bàtà mi lè ọ̀rẹ́ mi.
Ṣàdínì ní Ìkòròdú.
Face TV wòsùwòbí.